Ọlọ́run Elédùmarè, ọba ògóògó, ọba tó nìkápá ọlá, alágbára lórí ohun gbogbo, ọba tó lè ṣohun gbogbo, ọba jípọjọ́ kúdà. Elédùmarè, àdúpẹ́pọ̀ kàwáyẹ wọnú oṣù tuntun, oṣù November òun látún ti bẹ̀rẹ̀ tó ti ń wọjọ́ kejì lọ yìí. Tó Elédùmarè, àdúpẹ́ o. Ìwọ lọ́ba àjíkí, ọba àjíkí, ọba fẹ́nifẹ́re, ọba àjùwàpè, agbẹnimọ́dẹ́yìn, afúnimọ́ṣẹ̀rẹ̀gùn, ọba alọ́kọ̀ọ́lá ní ìlẹ́yẹ, ọ̀gbàgbà tí gbára àdúgbò abágbògbò tí fi yọmọ ẹ̀ nọ́ọ̀fìn. Ìbà, ìbà yèyé, ìbà bàbá, ìbà wa kásọ lérí mọ́rẹ̀rù obìnrin bámúbámú tán yànyàn, àwọn arúgbó aṣọ mọ́balẹ̀, àfijọ́ ẹlẹ́yẹ tí wọ́n bàtà dẹ́, àfijọ́ onímùlẹ̀ tí so kùtùkùtù mọ́wọ́. Ìbà yín o. Ìbà aláàlú ògiri òkò, òbẹ́lẹ́kún sunkún kẹ́rù òbẹ́lẹ́kún, òbá dásọ̀rọ̀ tí ò tó dá sí, ẹlẹ́kún sunkún láàárọ̀ yìí ń ṣẹ̀jẹ̀, onímísùnmí láàárọ̀ yìí ń ṣòfò, ẹ̀bọra síjẹ́ látọ́ pa èṣù mọ́sẹ̀ wá ńlẹ̀ Yorùbá o. Àwọn ọ̀tá ilẹ̀ Yorùbá náà máa bá wa ṣe, máa bá wa gbá wọn mú níbúrè. Ìbà rẹ láàlú ògiri òkò, ilẹ̀ ọ̀gẹ́rẹ́ dọ́ rẹ, mọ́jà ṣe ọtẹ, mọ́jà tójú ilẹ̀ mọ́lẹ̀, mọ́jà gun ayé gún alẹ́sẹ̀, mọ́jà àjùsọ́fẹ́ àwọn àgbàlagbà, aṣọ ọ̀kà ènìyàn mọ́jà bá wọn tẹ̀, ẹni tá ṣẹ̀ tá bẹ̀ tí ò nígbà, Elédùmarè ó dọwọ́ rẹ̀, mọ́jà bá a dá papọ̀. Abẹ́ ọ ni ilẹ̀ ó dọ́ rẹ lónìí kó gbé wálẹ̀ Yorùbá o. Tó a kú rògbòdìyàn lù ú káàkiri káàkiri tá à ń gbọ́ àná àlè wá sórí ètò bí àṣà àwọn bàbá wa ni wọ́n ní ọ̀nà pọ̀ tí ìjọkùnrin ó lọ́mú. Ọ̀nà pọ̀ lánàá gan àtijẹ́ta tí mo ti kúrò nílé yìí, mo ṣe ń wọlé wá nírọ̀lẹ́ àná ni, so kò jẹ́ kí àyè wà fún mi rárá láti ṣètò, bó ti yẹ pé ètò ń wà ńlẹ̀ fún wa rẹpẹtẹ tó yẹ ká mọ yanjú lẹ́yọ kọ̀ọ̀kan èjèèjì. Ní àtibíjọ́ mélòó kan sẹ́yìn, a rí àwọn ìsọwọ́jà President America lórílẹ̀‐èdè Nàìjíríà tí sá ń dàrú. Ẹ mọ̀ pé òun tiẹ̀ mọ̀dàrú ni máà ní ẹlẹ́nu funfun yẹn, ìkàn da gbogbo ẹ̀rú lọ ni, kò kí ẹ̀. Ṣùgbọ́n gbogbo àwọn olùfisùn tí wọ́n dá àwọn iṣẹ́ yẹn wò, gbogbo yín lẹ mọ̀ wọ́n, ẹ mọ̀ wọ́n dáadáa. Àwọn ará bí ló lọ fi sùn. Ṣùgbọ́n lára àwọn mistake tí wọ́n ṣe níbi àfisùn wọn, òun ni wípé wọ́n ní tí èèyàn bá ń sunkún, èèyàn máa ríran. Mo ti ṣe láìmọye ìgbà lórí ìkànnì yìí, àwa ò ní fi gbàkan bọ̀ kan nú, àdẹ̀ ní parọ́ fáwọn èèyàn. Ṣé ẹ rí n tó ṣẹlẹ̀ yẹn tí Trump capitalize lórí pé Christian náà ń pa? Kì í ṣe Christian nìkan ni àwọn agbésùnmọ̀mí ń pa ní Nàìjíríà, wọ́n ń pa mùsùlùmí náà, wọ́n ń pa mùsùlùmí náà. Ó kàn jẹ́ pé nítorí state méjì tó wà ní North Central tí wọ́n dìrọ̀ mọ́ ló ti lágbára jù. Kí ni state méjèèjì yẹn? Plateau àti Benue, ìlú Kristẹni ni wọ́n. Gbogbo èmi ní Nasarawa yẹn, ìlú Kristẹni ni. Bọ́ mo fẹ́ kẹ́ ẹ rántí pé Maiduguri, Christian Muslim ní state yẹn náà. Wọn àdẹ yọ Muslim sọ́tọ̀ ńbẹ̀. Wọ́n ń sun gbogbo lé, gbogbo mọ́sálásí. Ẹ̀ mọ́ mọ́sálásí tó ti bá kínní yìí lọ, tó pé ńgbà kan ó dé stage kan, kò fẹ́ yí anybody mọ́ pé ah, ṣé bí Christian láàárọ̀ pé àwọn people ń bájà àmọ́ tó ti yí sórí Muslim. But n tó fà á tí ò jẹ́ kí èmi tún wá rí àwọn tó ṣàfihàn yẹn bá wí jù ni wípé tó bá jẹ́ pé wọ́n report ẹ̀ bíi report wípé ẹ̀yàmẹ̀yà ní í ṣẹlẹ̀ ní Trump wọn yarí báyẹn, kò bá dáa. But Trump náà, alábòsí èèyàn ni, alábòsí gbáà, ẹni tó rere ò pé nínú ọpọlọ ni. Ṣé ọ̀rọ̀ ìsìnlẹ̀ kò náà máa jà sí torí tiẹ̀ náà bá pé?
Ṣẹ́sìn ló yẹ kó jà sí? Ibi tí wọ́n sọ pé àìsàn kan náà níjọ́ ń ṣe Fúlàní àti Trump, aláìsàn kan náà làwọn méjèèjì tó clear, tó wà glaring. Aláìsàn kan náà ni wọ́n. Tí wọ́n bá ṣe aláìsàn kan náà, kí ni mú Trump? À ń sọ̀rọ̀ pa àwọn kan ń pa Kírísítẹ́nì, òun náà yarí pé òun náà fẹ́ wá pa Mùsùlùmí. Kí ni mí ní gbogbo ẹ̀? Àìpérí kan náà ni wọ́n. Àwọn àtàwọn alálìkàídà, àwọn oníṣùm, àwọn tí ṣòkòtò wọn ìbalẹ̀ yẹn pẹ̀lú Trump, the same way wọ́n sì jọ ń ronú, the same way. Mo fẹ́ kẹ́yìn èèyàn wa kẹ́ lọ jókòó kẹ́ gbọ́rọ̀ ẹnu mi dáadáa. Kì í ṣe issue Christianity Muslim ní ń da Nàìjíríà rú. Agenda Fúlàní yàtọ̀ sí gbogbo ohun tẹ̀ ń sọ yẹn pátápátá, nítorí pé ẹ̀yin ò dá wọn mọ̀ ni. Fúlàní tẹ̀ ń wò yẹn, wọ́n ní population Christian ju Muslim lọ láwọn state kan ní Fúlàní. Ṣé mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ Plateau tẹ̀ ń wò yìí ló jẹ́ ilẹ̀ Fúlàní, èèyàn Fúlàní pọ̀ ńbẹ̀ tó jẹ́ Christian ní Plateau. Àṣírí bẹ́ẹ̀ tí wọ́n kẹ́ mọ̀ lẹ́nìí nìyẹn tí Fúlàní ò dẹ̀ gbógun wọn bẹ̀, nítorí pé wọ́n mọ̀ pé èèyàn àwọn làwọn tó wà mí báyìí, Christian ni wọ́n, wọn àdọ́dọ̀ wọn tó jẹ́ Christian. Nínú ìran tí ò ní Christian rárá ní ìran Haúsá. Haúsá tẹ̀ ń wò yẹn ò ní Christian, pure Muslim ni wọ́n, because wọ́n ti ń ṣe Islam kó tó di pé Uthman Dan Fodio wá da ìrìn àjò àwọn Haúsá rú, torí kìí ṣe pé wá tún ṣe, ó wá dàrú ni, ó bà ayé àwọn Haúsá, ó bà ayé ìran yẹn jẹ́. So Uthman Dan Fodio kò mú peace wá fún wọn ní north. Ó kàn bà ìrìn àjò ọjọ́ ọ̀la Haúsá, ó kàn bàjẹ́. Haúsá ò ní Christianity. Ẹ lọ béèrè dáadáa, ẹ tó bá mọ̀ wọ́n, ibẹ̀ náà bí àwa sí, àwa dẹ̀ gbé pẹ̀lú wọn dáadáa. More Christian nínú Fúlàní. Fúlàní ní Christian dáadáa tó pọ̀. Àìmọye Fúlàní tó jẹ́ pastor, ẹ̀ẹ́dẹ̀dẹ̀ rí Haúsá tó jẹ́ pastor. Ẹ lọ wà rí wọn dáadáa. Èmi ò tí ì rí rí. Ó wálé tí mo wá báyìí, mi gbọ́ rí pé Haúsá yìí Christian ni. Dogara tẹ́ ń wọ̀ yẹn, Dogara, ẹ lọ́wọ́ Dogara dáadáa, Yakubu Dogara, Fúlàní ni, Christian ni. Wọ́n pọ̀ báyẹn tí wọ́n níye tó jẹ́ Christian ní Fúlàní. Bọ́ ẹ lè rí Haúsá tó jẹ́ Christian, ó hard láti rí. So àwọn Fúlàní mara wọn. Ìyẹn bẹ́yẹn kí wá ṣe bẹ́yẹn mò ń lọ lórí ọ̀rọ̀ ṣẹ̀ríà no ṣẹ̀ríà. Tó bá jò ní Trump fẹ́ jà lé lórí pé báwo la ṣe lè máa lo òfin ṣẹ̀ríà, àà tí Trump bá ti dó síwájú mi gó tó tẹ̀lé lẹ́yìn. Ṣùgbọ́n tí ò jẹ́ trust America, ẹ jẹ́ n sọ fún yín lẹ́nìí, tí ò jẹ́ trust wọn, especially Trump, òun ní case Abiola. Nígbà tí wọ́n fẹ́ ja Abiola lógun, sẹ́yìn pé Muslim ni wọ́n, sẹ́yìn pé Muslim náà ni Abiola, MP Abiola, ṣé wọn ò já lógun? Akéṣ Amẹ́ríkà yìí títí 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 kó wá rescue wa, Amẹ́ríkà down. Kí wá ni wọ́n wá ń fà lẹ́nìí tí wọ́n ń pariwo? Torí ẹ̀dẹ̀ jẹ́ trust wọn pé tí ò bá ní nǹkan táwọn náà fẹ́ ṣe ní kọ́lọ́fín pẹ̀lú orílẹ̀-èdè yìí, kò yẹ kí Trump máa pariwo kó máa yọ gẹ̀gẹ̀ lọ́rùn tí ń yọ yẹn. Torí ẹ̀dẹ̀ jẹ́ trust ẹ̀. Bọ̀ àwọn èèyàn wọn bíbà á tètè máa ń gọ nǹkan, á tètè máa ń jurálẹ̀ fún àwọn foreign kìíní. Èmi ò mi ò kó gbogbo ariwo tí Trump ń pa, mi ò kó jẹ, because kò ní help tó fẹ́ ṣe fún ilẹ̀ Yorùbá. Mi ò kó jẹ. Tí ó bá sá dojú ogun rẹ̀ kọ Nàìjíríà, ilẹ̀ Haúsá ni kó gbé lọ, kó má gbé wá sọ́dọ̀ tiwa ń bí. Àwọn tó bá dẹ̀ jẹ́ Muslim alákatakítí ẹ̀sìn tó wà láàrin wa, irú àwọn Ògo Ìlọrin tí wọ́n mú Tani Olohun ní bí ọdún 2 sẹ́yìn, àwọn náà ó lè kó ọmọ, ó lè wọ́n àwọn múríkì nǹkan kan, àwọn máa tí máa rán mú pé ara Àbújá Arabic àbí wọn gbórúkọ rẹ̀, àwọn ṣòkòtò fèrè yẹn, wọ́n lè kó gbogbo wọn kankan mọ́nà ilẹ̀ Haúsá kan lọ́ máa jọ fa wàhálà wọn. Àwọn Al-Qaeda tó wà nínú wa tó kàn náà fẹ́ fèsì, kan lọ fèsì wọn, ká má délẹ̀ Yorùbá, ká má délẹ̀ Yorùbá.
Torí pé èèyàn máa ń pé gbọ́n ni ò kí ń pé gọ̀. Case kan ṣẹlẹ̀ tá a pe bàbá Bọ́lá Ahmed Tinubu ṣàkíyèsí nígbà yẹn, gbogbo wàhálà yìí ò ní dé level tó dé yìí. Bàbá, ẹ máa gbàdúrà, ẹ máa gbàdúrà kẹ́ ẹ sì máa ṣọ́ra. Ìjọba yìí, ogun ló gbé dání, gbogbo tó gbé dání àsun ogun ni. Tọ́lọ́run bá ní ọdún 4 yìí kẹ́ẹ̀rí ṣe láṣeyyanjú, ẹlẹ́dàá yín bẹ lẹ́yìn yín nìyẹn. Torí tí mò ń wò wájú yín, ó tíìkì gan, ẹ má jẹ́ parọ́ tàn yín jẹ, ó tíìkì bàjẹ́bàjẹ́. Kò sí nǹkan tó rọrùn. Ẹ̀yin fúnra ara yín ò pè ìrọ̀rùn, ogun lẹ́ ń pè. Kì í ṣe Nàìjíríà lèyàn máa ń ṣe gbogbo orú wàhálà tẹ́ ń làágùn, tẹ́ ẹ̀rọ oorun sùn lé lórí. Ẹ̀ẹ́dì pa ayé ò padà da yín lẹ́bi ni. Kì í ṣe ilẹ̀ Yorùbá ni. Ilẹ̀ Yorùbá lẹ ti lè ṣe tó wù yín. Ṣe rí ibi tẹ́ ẹ wà yẹn? Ṣẹ́yìn náà rí gbógun ṣe ń yọjú lójoojúmọ́, bẹ́ẹ̀ ṣe ń fà lọ́tún ní yọ lọ́sì. Bó ṣe rí nu, ẹnìkan ò lè rí Nàìjíríà ṣe, torí territory Britiko ni. Àwọn Britiko ló mọ ibi tá set ẹ̀ sí. Business center wọn ní Nàìjíríà. Tẹ́ ẹ bá lẹ́ẹ̀ ní gbọ́, ẹ̀ ní gbà, ẹ̀yin ni wọ́n fojú yín rí mọ̀ bo, wọ́n fojú yín rí mọ̀ bo. Màá play fídíò ọmọ Haúsá kan tó sọ̀rọ̀ nípa ìṣèjọba yín. Gbogbo wàhálà tẹ̀ ń rí, ẹ kàn ń fa gidi ní okó tí ò lé ní. Tó bá jẹ́ pé ẹ ráwọn èèyàn gidi bá yín sọ̀rọ̀, ó yẹ kẹjọ ń da wàláì. Tẹ́ bá ti parí tẹ́nà yìí, tàbí kẹ́ pé ilẹ̀ Yorùbá jókòó pé bó la ti fẹ́ rìnrìn àjò wa, kẹ́ ẹ tú ìran mẹ́tẹ̀ẹ̀ta lẹ̀ kó nǹkan kan bá tiẹ̀ lọ, ẹ tú Yíbò lẹ̀. A ti ṣe fídíò tí Kashim Shettima ti sọ̀rọ̀ lórí ìtàn fi ojú Yíbò rí. Ẹ̀yin fúnra ara yín dẹ̀ mọ̀ pé wọn ò ní fún Yíbò ní Nàìjíríà rule láéláé. Iṣẹ́ British dẹ̀ ni, wọn à ní ever fún wọn rule láyé. Torí ẹ̀ ló jẹ́ kí n máa pè yín ní gbogbo ìgbà. Gbogbo history làwa náà ní lọ́wọ́, gbogbo ìrìn àjò yìí ló wà lọ́wọ́ wa. Ọgbọ́n wo la lè dá? Ìrìn àjò wo la lè rìn tílẹ̀ Yorùbá ó fi dá dúró, tí gbogbo wàhálà bí Trump ṣe ń ka tí ń yọ gbẹgbẹ lọ́rùn yìí, tí wọn ò ní yé máa ha sírò àwa báyìí, táwọn ò dá dúró, táwọn ọmọ bá tiwọn lọ. Trump, ariwo tí ń pa Fúlàní ló yẹ kó wá bá wa lé kúrò lórí ilẹ̀ wa ń bí, ká fún un ní history ìgbà tí Fúlàní dé àti ìṣòro tá a ti face láti over 200-300 years tí Fúlàní ti dọ́dọ̀ wa. Ṣùgbọ́n gbogbo yín ẹ̀ ní sọ̀rọ̀, ẹ̀ dákẹ́. Àwọn tí dẹ̀ lọ́ọ́ report fún Trump, ọ̀tọ̀ ní nǹkan tí wọ́n sọ. Ìjà Christian Muslim náà pé ìjà yẹn dẹ̀ kọjá bẹ́ẹ̀, ìjà yẹn kọjá Christian Muslim. Ìjà tó wà nílẹ̀ yìí tó le kankan tá à ń wo ojú rẹ̀ yìí, ìjà ìyàmẹ̀yà pọ́nbélé gbáà ni. Ẹ bá wa lé àwọn pípọ̀ kúrò lórí ilẹ̀ wa. Tẹ bá fẹ́ kí Nàìjíríà ọmọ ọbẹ̀, jẹ́ kí Fúlàní kúrò lára wa, kí wọ́n wálẹ̀ ibòmíì gbà. Tọ́ bá wà mọ̀ pé àwọn ò ní gbà, àwọn ò ní gbà, ẹ jẹ́ káwa tá ìsara wọn ká kú ò, kó jẹ́ kí Ìgbò máa lọ, kó jẹ́ kí Yorùbá ọmọ bá tiwọn lọ, kí wọ́n fi Fúlàní àtàwùsá lẹ̀ kó jọ ọmọ nára wọn. Gàmbàrí bá pa Fúlàní kò lẹ́jọ́ nú. Ìta ń bá yín sọ nìyẹn. Ẹ̀yin lẹ́ ń jẹ́ kí gbogbo àwọn wàhálà wọn wọ̀nyí kó máa dìde sí yín gbogbo gbà. Ẹ tú Yorùbá lẹ̀, ẹ jẹ́ kí Yorùbá máa lọ. Ẹ̀yin ẹ fi tipátipá ṣe ìjọba pẹ̀lú àwọn torí wọn ò pé. Ẹgbọ́n tí lady yìí sọ níbi tí Ṣeun Ọ̀kínbalóyè ti ṣe interview fún, ẹgbọ́n tó máa Haúsá yìí sọ, ìyẹn gan jáde kọ́gbọ́n.
Are you still in the APC?
Yes, I am. But I'm in APC. In Hausa, they say APC Tagumi.
What does that mean?
Watch and see.
You are one of those who helped, in your little way, helped to form the APC.
Yes.
But the last 8 years of Buhari, 2 years of Bola Tinubu, 10 years in total, are you proud of what you helped to form?
No, I'm not.
Are you disappointed with the Tinubu government's performance?
A little bit. I am. I am. Truly, I am.
Have you given up on APC?
I'm just highly disappointed. Very disappointed.
I actually thought that, there are some places I can't go to. During Buhari's time, second tenure, they broke my windscreen. Because they said, oh, you promised us, now you're enjoying your inside car. Before, when you go to traffic lights, you see them begging using their hands like this. Now they will knock on your window. Now they will snatch whatever it is that you have. So even if you think, oh, it doesn't affect me, it's coming. I am afraid of the storm that is coming.
There's a storm.
Oh yeah, there's a storm that is coming. People
And it could consume the APC.
People will think that, oh, okay, oh, it's the North. The North, they don't go to school. There's insecurity. If it blows up in the North, Nigeria is gone. So we have to fix it.
So APC is a difficult name to bear, a difficult party name to a title to bear in public now. Is that dangerous?
Yes, it is. Let me tell you, there was a reconciliation meeting we had at Women's Center for FCT APC members. I swear to God, I only saw one APC cap. People went there as APC people, but they did not go there for the government. They went there for the reconciliation so that they can see how relevant they can be. People are even scared. A lady called me last week. She said, we need to start a support group to start campaign for 2027. I said, so what do you want us to do? We should call women. I said, call women. We want to call women with me. I said, don't call me. What do you want me to tell them? I've already used my goodwill. I've already said, you know, what I'm supposed to say. What do you want me to go and tell them now so that they will eat me and you? I said, no, go. I'm not doing.
Are you giving up on the chances of young people in politics and possible the development of this country?
You see, we young people were worse in Nigeria. We're worse. We're not even ready. You know, we're not ready. I have a program called Arewa 100% Focus. We have an event tomorrow in Kaduna. And when I read the comments when we posted to invite people, and they were like, oh, so what are we getting? You know, we want to see how on our own little way we can address some of the situations that are happening in the North. For example, if we have people that are good in sports, we identify agents, we get them to assess them, and maybe they can get them jobs outside, get them clubs outside, things like that. Because really what is happening in the North is illiteracy, insecurity, and lack of empowerment or anything to do. And we can't always wait for the government to hand us everything that we need. We have to make initiatives to be able to at least develop ourselves, add value to ourselves, and at least escape this economic slavery or whatever mindset we have. So I really am not too sure about young people in Nigeria. I don't think they're ready. I don't think they really, really understand the gravity of what is coming, because this elderly people, they're still there.
As a northerner, what is the North saying about Tinubu?
Honestly, I don't have good reviews. It's really bad. It's really bad.
Do you think the North will vote for Tinubu?
Maybe 30% or less.
Of the North.
Or less.
It's going to be worse than the last election, 2023?
Oh yeah, it's going to be. It's going to be.
What do you think the chances of Tinubu winning this election from on a scale of 1 to 10?
It is going to be the toughest battle that he will ever see. Yeah, it's going to be the toughest.
In 2027, there has been the agitation that power remains in the South. Do you buy that sentiment?
I don't buy the idea of power north, power south. I believe the best person should lead.
Even if you cause rancor, national rancor, to say the Southern man is just Buhari ran for 8 years, the Southern man is there only for 4 years.
If Obi can lead Nigeria and make Nigeria better and turn Nigeria better than Dubai, I'll support him. But the thing is now, let me tell you, each and every one of us are too scared now of supporting people because we've done it before. We had this hope that, oh, this person is better. Oh, once this person comes in, he's going to change things. And it didn't work out that way. So what is in the mind of a person is in the mind of a person. So I don't really, Nigeria is a very complex society where we've already Been divided across regions, across religion, across tribes and stuff. So everybody wants a piece of that cake. So I believe that Nigeria should be allowed, Nigeria should be ruled, should be governed by somebody that is capable, that is competent.
But a lot of people had high hopes about the capacity of Bola Tinubu.
Yes.
What do you think went amiss?
I really don't know. Is it the people around him? I really don't know because I'm not within the, I won't be able to tell. But I actually hoped for something different than this, than what I'm seeing. But I honestly don't know what went wrong. I think maybe it's the people he has around him or...
You imagine that the country is worse now?
Yes, it is.
Have you given up?
Almost. Almost.
What do you think can be done to revive your hope?
Do we even have it anymore? We need selflessness. We need to put Nigeria first. That is the most important thing. When you put Nigeria first, then not you. Most people go there because they feel like, okay, this is the new venture that I will make money. And I feel like that is what is giving us all this backwardness. So I feel like if we put Nigeria first and we have, for example, America, no matter how bad Trump is, there are some things that he would not do, even if he thinks he's the most powerful person. Our system is so bad that even if you have good intentions and you get there, it will never work. So anybody that leaves, people are saying Goodluck was better than Buhari. People are saying Buhari is better than Tinubu. That is how it will keep going if we do not fix the system. So it's about the system. It's not even about the people. If the system works, the system will deal with the person. So I think we need to fix that, and we need to put Nigeria first.
Ṣẹ́yìn náà gbọ́ nǹkan tó ọmọ yẹn sọ? Ṣe gbọ́ bó ṣe ètò ìjọba bí ẹ̀ṣẹ̀ ṣètò ìjọba bára ṣe ni wọ́n lé Haúsá, èrò wọn àti ìgbàgbọ́ wọn lórí yín, ṣùgbọ́n lẹ́yìn náà ń gbọ́ yìí, èrò wọn àti ìgbàgbọ́ wọn lórí ìjọba yín ò lẹ̀ gbọ́ lẹ́nu ọmọ Haúsá tán. Àwọn tó ṣe títí yín nìyẹn o. Báwa tá a dó iná ṣe ṣe tí ń gbà yẹn nìyẹn tá a dó tì yín, tó yẹ pé at the end of the day, ọ̀tọ̀ níbi tá a rò pa ń lọ, ọ̀tọ̀ níbi tá a bára wa. Ọdún tí bọ̀ 2026, ọdún ogun ni ní tẹ́ set kalẹ̀. Ẹ̀yin fúnra ara yín mọ̀ bó ló ṣe fẹ́ work. Ìlú tí ò fararọ, táwọn èrò ń jẹjẹ lájẹ yó, tẹ́ tó ti set gbèsè tí wọ́n máa san lórí wọn bá 10 kọ́bọ̀ tó bá wà káǹtì wọn, ẹ ti set gbèsè kalẹ̀ everybody ó máa san. Ẹ̀yin ń gbowó lọ́wọ́ mẹ̀kúnnù, ṣùgbọ́n kò sí kankan tẹ́ ẹ fún mẹ̀kúnnù padà. Kò sí kankan, kò sábọ̀, kò sí ìwòsàn, kò sí hospital. Ẹ lọ sí ìdí àràbà, ẹ lọ wo federal hospital, ẹ lọ sí UCH Ìbàdàn, ẹ lọ sí Ifẹ̀ OAU Teaching Hospital nílé Ifẹ̀. Gbogbo àwọn schools wọ̀nyí, wọn ò nítumọ̀. Gbogbo àwọn hospital wọ̀nyí kò ní ìtumọ̀. Wọn ò lè wo aláboyún kó fi yè. Kò sóògùn, kò sí irinṣẹ́. Níbi tí corruption wa ti wọ́n wá burú dé ní hospital ni ẹ ti máa rí doctor tí ó máa direct yín pé ẹ máa gbé lọ sí hospital bíbẹ̀ ní federal hospital. Wọ́n ti máa sọ fún yín pé ẹ gbé lọ private hospital tó pé àwọn náà ní tí wọ́n kọ́ síta, tàbí tọ̀rẹ́ wọn kan ní tó ti ní iye percentage tí wọ́n jọ share. Ìwọ tó bá fẹ́ kọ́ ọmọ rẹ̀ ó yè. Gbogbo system tá à ń rọ́ ni kí wàá ní àǹfààní gan-an táráàlú ń jẹ lọ́wọ́ ìjọba tó warrant pé every láti from next year lọ abẹ̀rẹ̀ sí san gbèsè. Bẹ́ẹ̀ náà làwọn kan dé ní 2014, 2013, tó bẹ̀rẹ̀ sí ní ra náà NEPA Nàìjíríà. Wọ́n ra kéèyàn ra náà yìí, iná Nàìjíríà yìí, kéèyàn máa tà tó 200 million fáwọn èèyàn kan. Wọ́n tà tán, àwọn tó gbaṣẹ́ wọn dé Ìkẹjà Electric, ó ní káwọn èèyàn kọ́kọ́ lọ máa wówó wá ná, pété bá san gbèsè tẹ́ jẹ òun làwọn fi rọ. Ṣebí Nàìjíríà ni wọ́n jẹ ń gbèsè? Ṣebí NEPA wọ́n jẹ ń gbèsè? Kí ló kan ẹni tó ra NEPA tí ń béèrè pé káwọn tó jẹ gbèsè ó mówó wá, owó yẹn làwọn fi tó náà ṣe?
Kẹ́lẹ́ mọ irú ìṣòro tá à ń ti ń fèsì bọ̀ bàbá dè ní gbogbo ẹ̀ náà ni òlójútùú yìí, àti wọ́n gbowó àti wọ́n gbowó dòní, iná yẹn ò stable dòní tá à ń sọ̀rọ̀ yìí. Iná bá a ṣe ń ṣètò lọ́wọ́ ìwọ́n lè dédé bọ́ lọ́sẹ̀ pẹ́m lábàpalẹ̀ mọ́. So kò sí nǹkan kan tó work àfi káwọn èèyàn máa mówó wá, ká máa mówó wá, ká máa mówó wá, ká máa mówó wá. Òun ní ò jẹ́ kí inú àwọn èèyàn dùn. Mo lè sọ kíní kan, mo ní kò sí bá ṣe máa lo ná for 24 hours, ká lò fún 5 days, káwọn sọ pé iná tẹ̀ ń lò yìí, tẹ bá mọ̀ pé ẹ fẹ́ máa gbádùn ẹ̀ lọ, iye báyìí lẹ́ẹ̀ máa san. Táwọn èèyàn bá gbọ́ etí wọn náà, wọ́n rí i pé ó wà, ó ní advantage ju ká máa repo lọ. But lẹ́ni iná ọ̀ndà, adẹ̀ ń sanwó, adẹ̀ ń sanwó, increment bá gbogbo owó yẹn à ń san. Despite that náà, iná ò sí, àríná lò. Ẹ wá láwọn èèyàn ó dunnú pẹ̀lú ìjọba yín. Tí ń ṣẹlẹ̀ gángan nìyẹn, tí ń ṣẹlẹ̀ nìyẹn, tó jẹ́ láyé pé àwọn èèyàn ò fẹ́ gbọ́rọ̀ yín anywhere. Àwọn èèyàn ò fẹ́ gbọ́rọ̀ yín o. Ẹ mọ̀jẹ̀ parọ́ tẹ̀ ń jẹ. Àwọn èèyàn ò fẹ́ gbọ́. Bí ìgbà tó yẹ pé ẹ̀yin lẹ dá gbogbo wàhálà ilẹ̀ Nàìjíríà ni, ẹ lọ wú jáde níbi tó tí wàhálà wà tó sùn sí jẹ́jẹ́ rẹ̀. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ló ṣe rí nísìnyí báyìí. Ẹ tó ti block epo ẹni kìíní kan kìíní kan. Mò ń wo gbogbo àwọn nǹkan tẹ́ máa ń dánwò. Policy tó dáa ni, bó so wúlò fún Nàìjíríà at this period? Kò wúlò, kò wúlò. Àwọn èèyàn máa lò against yín ni, wọ́n máa lò against ìjọba yín. Kò yá wa o. Aṣáà gbàgbọ́ pé níjọ́ kan ààbọ̀ nù ẹ̀ gbàgbọ́ ta ní nìyẹn. Bọ́ orílẹ̀-èdè Yorùbá, gbogbo ọmọ Yorùbá o, tẹ́ ẹ bá ń gbọ́ ètò yìí níbikíbi tẹ́ ẹ bá ti ń gbọ́, orílẹ̀-èdè Yorùbá ni ẹ jẹ́ kó jẹ yín lógún o, ẹ jẹ́ kó jẹ yín ní ogún gidi. Èmi ò ní sọ jù báyìí lọ lórí ìkànnì ilé ní. Èmi ti yín tòótọ́, bàbá àṣà.